Otasansan rédíò and TV.
Gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi pátápátá, ẹ ò ní ṣòfò ẹ̀mí, ẹ ò sì ní kú ikú àìtọ́jọ́ láṣẹ Èdùmàrè. Ikú gbígbóná ò ní pa wá tọmọtọmọ, a ò sì ní ṣòfò ọmọ. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn, aburú ń ṣẹlẹ̀ nílé ayé tá a wà yìí. Ẹni bá kàn ló mọ̀ o, ẹni bá kàn òun ló lè sọ irú aburú tó ń ṣẹlẹ̀ ní dúníyàn lókè pẹ̀ tá a wà yìí. Àwọn tó ti ṣẹlẹ̀ sí, ọba Èdùmàrè yóò tù wọ́n lọ́kàn, ohun ìbànújẹ́ kò sì ní kàn wọ́n mọ́ láṣẹ Èdùmàrè. Gbogbo ayé ló ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ aburú kan tó ṣẹlẹ̀ sí ìdílé kan nílùú Èrúwà nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn olubi ẹ̀dá kan, àwọn afènìyàn ṣètùtù ọlà, àwọn apọmọlẹ́kúnjayé, àwọn adẹ́mìí èèyàn légbodò ni wọ́n dá ẹ̀mí ọ̀dọ́mọkùnrin kan, Timothy Adégòkè, légbodò. Wọ́n rán Timothy lọ sọ́run àrèmábọ̀, wọ́n pa á tògótògó. Ẹni pa igúnnugún kì í kádùn, ẹni pa àkàlàmọ̀ kì í pọ̀ṣù. Akọ aláǹgbá kan
kì í ṣẹ̀rùn méjì, bájá pógún ọdún láyé, ẹ̀rùn ògùn ni.
Ohun ikú báyìí nìbọn ń fọ̀. Gbogbo ẹ̀dá tó bá lọ́wọ́ nínú ikú ọ̀dọ́mọkùnrin Timothy Adégòkè, wọn ò ní gbáyé sinmi o. Àìrójú àìráàyè oní ọmọ bá wọn. Bí ẹkún bí ẹkún báyìí ní í ṣe gbére, ohun ẹkún kò sì ní tán nílé gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Timothy Adégòkè tí wọ́n pa nípakúpa. Áhà, ká rin ìrìn àjò kílẹ̀ ó súni sọ́nà, kí ló burú nínú ká wá òtẹ́ẹ̀lì kan ká sùn sí kílẹ̀ fi mọ́, ká sì máa bá ìrìn àjò wa lọ? Kí ló burú nínú ká rìnrìn àjò lọ sílùú kan, káǹfààní láti padà kó má sí lọ́jọ́ náà, ká sì wá ilé ìtura kan ká ní ká forí pamọ́, ká sùn kílẹ̀ fi mọ́, kẹ́rù ó tún máa bàyàn? Àhá, àwọn kan wá sọ ilé ìtura, wọ́n sọ ilé ìtura òtẹ́ẹ̀lì, wọ́n sọ di ilé gbẹ̀mígbẹ̀mí, ilé tí wọ́n ti ń kun ènìyàn bí ẹni kunran. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Timothy ò ní sinmi láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìwádìí ṣe sọ, wọ́n ní Timothy ìlú Àbújá ló ń gbé, ìlú Àbújá ló ti ń ṣiṣẹ́ ajé nílé iṣẹ́ tó lóko kan nílùú Àbújá. Ṣùgbọ́n Timothy ó rò ó pé kóun ó tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ rẹ̀, kó fìmọ̀ kúnmọ̀, kó lè bá a mọ nígbèga sí lẹ́nu iṣẹ́ rẹ̀. Ó bá pinnu láti lọ ṣe master degree rẹ̀ ní iléèwé kan tó wà nílùú Ilé-Ifẹ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Ń ló ti ń ṣe master degree rẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ mọ́ wábẹ̀, á lọ á padà, á lọ á padà. Ṣùgbọ́n àsìkò ìdánwò ti tó, ló bá pinnu pé ó fẹ́ ṣe ìdánwò ní àárín ọjọ́ 6 sí ọjọ́ 7 ló fi fẹ́ ṣe ìdánwò nínú oṣù tá a wà nínú oṣù kọkànlá tá a wà yìí. Ó bá gbéra kúrò nílùú Àbújá, ó balẹ̀, ó dé sílùú Ilé-Ifẹ̀ ní ọjọ́ 5 oṣù kọkànlá tá a wà yìí. Ó sì wò ó pé òun ò lẹ́bí, òun ò lára tóun lè sùn sọ́dọ̀ wọn, àfi kóun wá òtẹ́ẹ̀lì kan kóun forí pamọ́ sí, kóun fi kàwé díẹ̀ fún ọjọ́ 2, ọjọ́ 3 tí ó lò nílùú Ilé-Ifẹ̀, yóò fi padà sílùú Àbújá. Ó bá yà sí òtẹ́ẹ̀lì kan tí wọ́n porúkọ rẹ̀ ní Hilton Hotel tó wà nílùú Ilé-Ifẹ̀ ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Ó sì san owó ọjọ́ 2 tí í ṣe 37,000 naira tó máa lò ní ilé ìtura yìí.
Ọlọ́run tí yóò jẹ́ káṣírí àwọn ẹni bí ó tú, òun náà ni ò jẹ́ kí Timothy ó fún àwọn èèyàn yìí ní cash. Timothy bá transfer ₦37,000 sí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́, òṣìṣẹ́ ilé ìtura yìí. ₦37,000 ló transfer láti àkáǹtì rẹ̀ sí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura yìí. Wọ́n bá fún un ní room kan. Látọjọ́ yìí ni Timothy Adégòkè ti di àwátì o. Ó di àwátì, odidi èèyàn ó di àwátì nílé ìtura. Nínú iṣẹ́ ìwádìí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti rí wípé ilé ìtura yìí ni wọ́n ti pa Timothy Adégòkè. Wọ́n pa Timothy Adégòkè sílé ìtura Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀. Wọ́n tún lọ sin òkú rẹ̀ sí ẹ̀gbẹ́ ilé ìtura yìí bákan náà. Nínú iṣẹ́ ìwádìí ṣáájú kí wọ́n tó rí i pé ilé ìtura yìí ó ní Timothy Adégòkè kú sí ni wọ́n pa sí. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá àwọn òṣìṣẹ́ ilé ìtura yìí lẹ́nu wò, pàápàá jùlọ ẹni tó ní ilé ìtura yìí àti ẹni tí Timothy tó transfer owó sí, tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n kọ́kọ́ deny wípé Timothy ò gba yàrá lọ́dọ̀ àwọn, Timothy ò kú sí ọ̀dọ̀ àwọn. Ṣùgbọ́n lẹ́yìn iṣẹ́ ìwádìí takuntakun táwọn ọlọ́pàá ṣe, òní wọ́n rí i pé ilé ìtura Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀ òní wọ́n pa Timothy Adégòkè sí. Ọ̀gá nǹkan bẹ́ẹ̀ ń dún níyàn o, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé tá a wà yìí, àfi k'Ẹlẹ́dùmarè ọba kó máa ṣọ́ ni. Ẹ gbọ́, tó bá jẹ́ wípé ẹni tó ní ilé ìtura Hilton Hotel, ìyẹn olóyè Adédọ̀yìn Mayet ìlú Ilé-Ifẹ̀, àti àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ nílé ìtura yìí, tó jẹ́ pé wọn ò lọ́wọ́, wọn ò mọ̀ nípa ikú Timothy Adégòkè, báwo ni wọ́n ṣe wá rí òkú Timothy Adégòkè nílé ìtura Hilton Hotel yìí, tó tún wá jẹ́ pé ẹ̀gbẹ́ Hilton Hotel yìí òun náà ni wọ́n sin Timothy Adégòkè sí? Ògo òdìlé ni Timothy Adégòkè, ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè òun ni Timothy, eyín ọ̀kan ìdílé kan òun ni Timothy Adégòkè. Àwọn kan sì rò ó, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkòtò, wọ́n pètepèrò, wọ́n sì kán eyín ọ̀kan ìdílé kan, wọ́n pa ògo ìdílé kan. Nǹkan bẹ́ẹ̀ ń dúníyàn o, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé tá a wà yìí. Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ò ní jẹ́ ká ẹ sinmi o. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Timothy, tó bá jẹ́ pé olóyè Adédọ̀yìn Mayet ìlú Ilé-Ifẹ̀ kò mọ̀ nípa ikú ọ̀dọ́mọkùnrin Timothy Adégòkè tá à ń sọ yìí, kí ló dé tó fi rán àwọn lọ́ọ̀yà sí ẹ̀gbọ́n Timothy wípé kí wọ́n bá sọ̀rọ̀, kó sọ ohun tó bá fẹ́ gbà, kí ṣẹlẹ̀ yìí kọ́rọ̀ yìí kó má bàa jù bẹ́ẹ̀ lọ? Ẹ̀yin náà gbọ́, lẹ́yìn ìgbà tá a sì rí tú wípé ilé ìtura Hilton Hotel òun ni Timothy Adégòkè dákẹ́ sí, òun ló kú sí, òun ni wọ́n pa sí. Lẹ́yìn ìgbà náà ni olóyè Adédọ̀yìn ló wá rán àwọn lọ́ọ̀yà rẹ̀ kí wọ́n lọ bá ẹ̀gbọ́n Timothy, kí wọ́n bá sọ̀rọ̀ láti sọ ohun tó bá fẹ́, kí wọ́n lè paná ìṣẹ̀lẹ̀ náà. Tó ọ̀rọ̀ yìí dọwọ́ ẹ̀yin agbófinró, ọ̀rọ̀ yìí dọwọ́ ẹ̀yin ìjọba o. Ìṣẹ̀lẹ̀ yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, òdodo gbọ́dọ̀ farahàn lórí ìṣẹ̀lẹ̀ yìí. A gbọ́ wípé wọ́n ní ènìyàn ńlá ni olóyè Adédọ̀yìn Mayet ìlú Ilé-Ifẹ̀, lóòótọ́ ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn ńlá Èèyàn takuntakun gbajúmọ̀ ní Olóyè Adédọ̀yìn tó ní Hilton Hotel. Ṣó wá yẹ kí wọ́n máa pa ènìyàn, kí wọ́n máa dẹ́mi èèyàn légbodò bí ẹni pẹran, bí ẹni padìẹ, kí wọ́n máa fi ṣètùtù ọlà? Ìdájọ́ yìí ò gbọ́dọ̀ pẹ́, kò sì gbọ́dọ̀ lọ, ìṣẹ̀lẹ̀ yìí ò sì gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. A fẹ́ ìdájọ́ òdodo. Ẹbí Timothy Adégòkè, wọ́n ń fẹ́ ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ yìí. Gbogbo ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń fẹ́ ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ yìí. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n ń fẹ́ ìdájọ́ òdodo lórí ìṣẹ̀lẹ̀ yìí. Gbogbo ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo, wọ́n fẹ́ kó fìdí múlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe pa Timothy Adégòkè, bí wọ́n ṣe dẹ́mi ẹ̀ légbodò. Kírú ìṣẹ̀lẹ̀ yìí, kírú ìṣẹ̀lẹ̀ báyìí kó má bàa ṣẹlẹ̀ mọ́ ni. A fẹ́ ìdájọ́ òdodo. Gbogbo abiyamọ tó ń gbọ́ mi, a ò ní ṣòfò ọmọ o, a ò ní sunkún ọmọ láṣẹ Èdùmàrè. Iná ọmọ ò ní jó gbogbo wa o. Bí ìṣẹ̀lẹ̀ náà bá ṣe ń lọ, bí ìwádìí bá ṣe ń lọ, bá ṣe ń tẹ̀síwájú, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́ níkànnì Otasansan lórí YouTube. Àníjẹ́ tí yín ó di o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ máa fi fídíò yìí ránṣẹ́, ẹ máa share rẹ̀ kó kárí ilé, kó kárí oko. Kẹ́ ẹ sì máa subscribe láti jẹ́ pé kẹ́ ẹ máa mọ bó bá ṣe ń lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ ṣé o.